Tí olóyè tó wà lórí oyè ní ìlú Ìkòròdú lẹ́nìí yìí tó máa joyè, ó kù mí kọ́kọ́ sáìn. Bàbá wa ibú owó, ó wá mú lọ, lábúrò òun ló máa ṣe kinní yẹn ní Ìkòyí nílé kíbi ló mú lọ. Ìbọ̀dà ó ṣe yìí ni o, ó ní òun ò ní kọ́ọ̀sì láti sign, ó ló yá sign, ó dẹ̀ sign. Wọ́n dẹ̀ fẹ́ lọ dúpẹ́ ilé tó yẹ pé lift ló máa gbé yín délé, security burúkú burúkú máa yẹn ti ní stroke nígbà tó máa padà lọ dúpẹ́. Tó wà nípò kan, ẹ̀yàn ẹ jẹ́ ká kó ìmọ̀ra, ẹ jẹ́ ká tún inú ilé wa ṣe ta ti jáde, nítorí ìjọ tó bá kú kọ́ lè sọ pé ṣó tán, ó ti kú, ṣòun náà ló kú yìí. Bóyá bá wá bá yín pẹ̀lú problem, ó jẹ́ 10,000 lẹ́yìn ẹ̀mú fún pẹ̀lú ọ̀yàyà, nítorí lè lówó Ọlọ́run ló máa ná ẹ̀dá, Ọlọ́run ló lówó, ẹ̀dá ló máa ná. Nítorí pé kí ni ó kọ́ mọ̀nú àwọn èèyàn tó bá ti rí èèyàn tó bá lọkọ̀ wá ti dojú rú ẹ̀yẹn, kí ló fẹ́, kí ló tún fẹ́? Ẹ má jẹ́ ṣe bẹ́ẹ̀. Tí ó bá rọra wa lọ́wọ́, tí gbogbo àwọn ẹbí náà ń dùn, gbogbo orí tó bá ibi tó bá mú nǹkan yín yẹn wọ̀, gbogbo orí tó bá jẹ́ ló máa ṣàdúrà fún yín.
Mashallah.
Sọ Ọlọ́run àgbàdúrà wa. Èmi ò ṣe lecturer o, ṣùgbọ́n mo kàn fi ohun kékeré yìí àfi gbé Because pé pọ̀pọ̀ tó ní kálukú ní Ọlọ́run ló gbèdé bẹ̀.
Ètò ìṣe yìí náà wà sí ni wọ́n ń pè é.
Ẹ̀gbọ́n ni ẹ á dẹ̀ dìbò fún ẹni lọ́yọ̀ ìpè ọkọ̀ ikú o, ìpè ọkọ̀ iná wà nínú ẹjọ́ náà lọ́wọ́ lóyún náà kó ní kakú ṣe dáadáa, ìta bá ṣe lọ́nà sọ. Àwọn ànábì náà wà lẹ́yìn wa tó mú gbogbo ẹ̀ ká ṣe dáadáa. Ẹ tó bá gbà lára kókó kókó kó dákú lọ yẹnu ilé tó ti wọ́ jáde wò. Ẹ má jẹ́ kó jẹ́ ta nìkan la máa ṣe sí. Gbogbo ẹ tó kù díẹ̀ tó bí 100,000 lẹ fún wọn la máa fi wá nǹkan ta o. Ìbá bá tó lè náà ní 50,000 wá nǹkan ta, 50,000 ṣiṣẹ́ náà bí a máa ta minerals àti ní omi, ó ṣe nǹkan kó jáde ní ó wọlé. Ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn ọmọ wa nìkan tó rà mí tó lè ṣe. Ọlọ́run á fún wa ṣe.
Thank you very much, ma.
Dúpẹ́ ẹ̀hún lórí yìí o.